Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo company club ní kí ẹ o. Gbogbo mafia ní kí ẹ o. Àkànní dúró jẹ́ ọ̀dọ̀fin ẹjọ́ lápàṣà ní kí ẹ.
Sọlá Ọlọ́run bíi kẹrí Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ́lẹ̀ tí ń wò wá. Mo fẹ́ sáré sọ ọ̀rọ̀ kan ni. Èmi ò kí ń sí lórí Facebook, mo ò dẹ̀ kí ń post kankan, mo ò dẹ̀ ń gbè lẹ́yìn alábòsí, but kí tó búra, kí tó sọ ọ̀rọ̀, mo fẹ́ ṣe nǹkan kan. Bá ń gbé Quran mi wá. Quran lẹ́ ń wò lọ́wọ́ mi yìí. In fact, ẹ̀ṣẹ̀ ni, kò dáa kí wọ́n máa fi Quran búra àbí pé ó wà lórí irọ́, ó wà lórí òótọ́. Ṣùgbọ́n mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi ṣẹlẹ́rìí, tó bá jẹ́ wípé lóòótọ́ ni Alhaji Musiliu Ayinde Akínsànyà ó sọ pé kán pa Istijaba lánàá, pé kán súnmọ́nu mọ́tò, kí n fojú sunkún gbogbo àwọn ọmọ mi, gbogbo wọn ni kán parẹ́ mọ́ mi lójú. Ṣùgbọ́n ìwọ Istijaba, tó bá jẹ́ pé lóòótọ́ bí mo ṣe ń gbé Quran yìí, kí wọ́n náà gbé Quran bẹ́ẹ̀ ipa MC sọ pé kán pa ẹ́, kán sun ẹ́ mọ́nu mọ́tò, kò ṣẹ́ èpè tí mo ṣẹ́. Tán bá pe meeting, wọ́n máa ń pe meeting, general meeting, wọ́n lè pe emergency meeting. Ìwọ nìkan kan lọ pè, gbogbo èèyàn náà pè, wọ́n pe gbogbo wa ni. Meeting tá a ṣe tálájì Tajudeen Baruwa wa, bọ́n ṣe ń ṣépè fún ẹ tó táwọn èèyàn ń bínú, MC yìí náà ló ń bínú pé wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ẹ, wọ́n gbọ́dọ̀ ṣe kankan fún ẹ. Istijaba, ọba òun pé méjì láàfin, báwo wà ní títí wọ́n ṣe jẹ́? Báná ṣe ṣẹlẹ̀, àwọn tó ń rescue ẹ kó ń bẹ̀ nìyẹn. Mustapha Sego ló ń fi ṣíà, ló ń gbá àwọn èèyàn, ló ń ṣépè fáwọn èèyàn ń bẹ̀. Ṣebíbi náà wà ń bẹ̀, gbogbo wa la wà ń bẹ̀. Àwọn èèyàn náà rí ẹ lọ́nà tán àtàkì ẹ. Best thing tó dẹ̀ ṣe pé kọ́lọ́pàá dé, ó dẹ̀ ń purọ́. Olóyè MC ní pé kán dáná sun ẹ mọ́nú mọ́tò, ó fẹ́ tàn ẹ́ wá pa ni. General meeting ni ìjọ tàlájì Tajudeen Baruwa wa, general emergency meeting náà pè tí gbogbo wa dẹ̀ sáré wá síbẹ̀, tí wọn náà dẹ̀ wà ń bẹ̀. Ọmọọṣẹ́ ẹ tó ga yẹn, èmi ò ń wọnú meeting dúró, ẹnu géètì ni máa ń dúró sí. Ọmọọṣẹ́ ẹ wọ́n ṣépè fún lọ́jọ́ yẹn pé kókó ṣì kó bọ́ta, èmi tí mo jẹ́ kó dúró ní kókó fi sílẹ̀. Kò sí ìgbà kan máa ń lọ, ìgbà kan máa ń bọ̀ ni. Mo dẹ̀ wò títí tí mo wò fún ara mi pé ah, olú ọmọ ló kọ̀ sí kínní. Ẹ̀yin tẹ́ ẹ̀ tẹ̀lé yàn gbogbo bó ṣe ń gbá ṣọ́ọ̀gù ẹ̀ pẹ̀lú àwọn Mustapha Adékúnlé Sego pẹ̀lú Kúdẹ́lẹ́tì ẹ̀ tẹ̀lé. Ìwọ yìí náà ni mo ti kókó rí nílé olú ọmọ pàtó olú ọmọ wọlé. Ẹ̀ ń tẹ́ mọ̀ tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ fún support, tẹ́ ẹ̀ ń gbàdúrà kó kú. Àmọye yín ṣe báwọn èèyàn kan ló gún lé ọmọ lọ́bẹ̀, kò sọ̀rọ̀, kò wí, kò sọ̀rọ̀ sẹ́nibọ̀dì báyìí, kò yọ wọ́n ṣẹ́. Gbogbo wa ìjọ ń wa ìjọ ń ṣe ni nítorí ipò ẹ̀rọ pé kẹ́ lè máa blackmail èèyàn, kẹ́ máa bà á lórúkọ jẹ́. Ẹ̀dá kan tọ́lọ́run bá dá ni. Ìwọ náà ló lówó lọ́wọ́, Ọlọ́run kẹ́ ẹ, onímọ́tò, onílé epo, ní gbogbo ẹ̀. Kí ló dé tó o ṣe jókòó tí ilé epo ẹ, kò jókòó tí mọ́tò ẹ̀ tó tún wà lójúmọ́jú mọ́ṣẹ́ National Union? Ó tún pèdè kan, olóò ti ṣe kọ̀ǹdọ́tọ̀ rí, olú ọmọ òṣè kankan rí, ó kàn rí chance tó fi ṣe. Ṣé bọ́n ṣe bí ẹsẹ̀ olú ọmọ nìyẹn? Olú ọmọ tó ń bá àwọn òbísẹ̀ rẹ̀ palẹ̀ mọ́, tó ń bá wọn kó kíní pákà kiri, tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀, tó ń bá àwọn èèyàn ṣe kọ̀ǹdọ́tọ̀ lágbé èèyàn. Níbo ni wọ́n wà? Mi ì mú ẹ rí, mi ìgbórúkọ ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tá ẹ̀ṣẹ̀ ń wọ stéètì yìí ni mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ Istijaba. Ìjọ tó dẹ̀ ń wá sílé olú ọmọ tó wá ń bẹ̀bẹ̀, mo wà ń bẹ̀ lọ́jọ́ yẹn gbá ewu Ibrahim, gbogbo èèyàn ló ń dáríjì. Àmọye nǹkan ẹ̀mí gan kékeré yìí lásán, àmọye nǹkan tí mo ti gbà lọ́wọ́ olú ọmọ, àmọ́ èèyàn tí mo ti bá bẹ̀bẹ̀. Bọ́sọ̀kúsọ tó ń sọ Istijaba kò dẹ̀ ń ṣẹ̀bi ẹ, ẹbí ẹ kọ́ mo rí ẹ bá wí tí ò bá ń ṣe ẹni tó ń tì ẹ́ lẹ́yìn. Ìgbà táwọn tó máa fún àwọn pápì ní zona, gbogbo àwọn tó jẹ́ zona chairman, ṣèbálájí Tajudeen Baruwa lọ́wọ́ sí i tí gbogbo wọn fi gba zona chairman tó gbà, àwọn náà fún wọn certificate.
Ibi tẹ́ ẹ̀ ti nírò rí nìyẹn. Mo ò dẹ̀ blame ẹ, ẹni tó fẹ́ máa dá wàhálà lẹ́ nìyẹn. President ló ń dá wàhálà lẹ̀. Mo pè yín láàárọ̀ àná sà, ní after 7, 3 minutes after 7 mo pè yín. Ìyẹn national president, èmi ni mo pè yín. Ẹ̀yin gangan lẹ̀ ń dá wàhálà lẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ̀ ń dá wàhálà lẹ̀. Sùúrù tó lọ ọmọ onígan máa ń bí àwa yìí gan nu pé sùúrù yẹn ti pọ̀ jù. Nígbà tálájì Tajudeen Baruwa, Tajudeen Àgbẹ̀dẹ tán wà ń bẹ̀, ṣèbéyàn kan jẹ́ zonal chairman ẹ̀ ń gbà yẹn. Tajudeen Baruwa débẹ̀, ó yọ kúrò ń bẹ̀, ó fi PS tó jẹ́ po ohun tí gbogbo yín ń pín sọ́nà dọ́sìn yìí. Epo nìkan ló ń dá control ẹ̀, epo nìkan ló ń dá control ẹ̀. Níbo ni wọ́n wà ń gbà yẹn? Ìwọ ṣèṣe pé olówó lọ́wọ́, wàá fowó rìn. Ṣọba ń pé méjì láàfin ni gbogbo èèyàn ló mọ̀ pé National Union nígbà yẹn Ọlọ́run wà náà, àtọlọ́kadà, àwọn pẹ́ńkìsì wọn wà mí, àtọ́nímárúwá, abẹ́ Ọlọ́run wà ní gbogbo wọn wà. Wáyé tó ṣe wájú fẹ́ jẹ́ pé gbà MC lẹ́ máa nípa ẹ lówó lọ́wọ́, ẹ fẹ́ fowó rìn. Big man ní olólówó lọ́lọ́run bá kẹ́ ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo tún sọ yẹn o, tó fẹ́ máa borúkọ Musiliu Ayinde jẹ́, ìwọ gbé Quran bí mi ṣe ń gbé Quran tí mo ṣe pé lóòótọ́ òun gbọ́ tó lọ́mọ sọ pé kán sun ẹ́ mọ́nu mọ́tò, àbúdọ́gbọ́n tàn ẹ́ wá sí state council ni. Tó bá tàn ẹ́ wá sí state council, ṣé wọn náà ló wá lágbára? Èèyàn mélòó ló fẹ́ bá jà? The same tíjọ́ tí Alhaji Tajudeen Baruwa wá, ṣé kí wọ́n ló lọ́ńdọ̀ balẹ̀ ló lọ́n bẹ lọ́mọ pé kó má bínú? Ó wá dí ìsìn tó wá ń purọ́ ẹ̀ ń gbé bẹ́ẹ̀ àtẹ bá ń parọ́ mọ́ ibi tó bá máa dé, ó máa dé bẹ́ẹ̀. Ibo lẹ́yìn wà? Wọ́n ti èèyàn ṣùgbọ́n gun lọ́bẹ lágùn pa gbogbo àwọn politician yìí gan-an. Àwa là ń kú fún yín, èmi ò tẹ́ lè kú fún yín. Àwọn MC, àwọn Sego, àwọn Kúdẹ̀tì, àwọn náà ń kú fún yín. Wọ́n ń borúkọ ẹbí wọn jẹ́. Most ẹ̀yin politician yìí gan lè ń dá wàhálà lẹ̀. Gbogbo èèyàn ló fẹ́ jẹ governor, ẹ wá lọ ń form caucus torí pé ẹ fẹ́ jẹ governor. Ẹ ṣáà fẹ́ jẹ́ kí Èkó bàjẹ́. Èkó ò dẹ̀ ní bàjẹ́. MC ń ṣèṣe ń pé òun ò fẹ́ dá wàhálà lẹ̀. Gbogbo àwọn tó bàjá pátá, gbogbo wọn lórí tẹ̀ ń padà sẹ́nu iṣẹ́. Ọ̀rọ̀ National Union dẹ̀ rí bẹ́ẹ̀. Tí bá mọ̀ pọ̀ tá mi lélẹ̀, irọ́ o, mi ò ní gbóúnjẹ sí lẹ́nu. Ṣé governor náà máa gbarú ẹ̀? Governor tó wọ́n pé governor lòun, àwọn commissioners ẹ̀ wọ́n máa gbógun tì. Kò lè dá wọn padà mọ́, ó máa yọ wọ́n fún wọn ní nǹkan míì ni. Èmi fún ara mi tí ń jẹ́ nǹkan kan máa dénú ilé MC báyìí, máa bẹ̀bẹ̀, máa wá bẹ̀bẹ̀, máa wá. Èmi wà nù ẹ̀ tó bá kúnlé pólì bẹ̀bẹ̀ èmi yìí lọ́dọ̀ MC, lọ́dọ̀ Sego, lọ́dọ̀ Sulu bàbá èwe tán dẹ̀ gbọ́.
Ẹ ṣé mọ́lá òṣèlú ẹ̀ ni.
Wọ́n là ṣerú ẹ̀ náà, wọ́n là lè kó wọ́n là l'Àbújá, àìdè lẹ́kọ̀ọ́, àìdè l'Àbújá. Ẹgbẹ́ ọ̀rá ti di gbogbo mú ẹ̀. Àlùjọ tó ń gbówó abẹ́ bí ló máa bẹ́ lọ́gbọ̀n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.